الله يرحمه، الله يكرمه، الله يبعث في أحسن صوره، الله يرحمه، الله يكرمه، الله يبعث في أحسن صوره، الله يرحمه، الله يكرمه، الله يبعث في أحسن صوره، الله يرحمه، الله يكرمه، الله يبعث في أحسن صوره، الله يرحمه، الله يكرمه، الله يبعث في أحسن صوره، الله يرحمه، الله يكرمه، الله يبعث في أحسن صوره، الله يرحمه، الله يكرمه، الله يبعث في أحسن صوره، الله يرحمه، الله يكرمه، الله يبعث في أحسن صوره، الله يرحمه، الله يكرمه، الله يبعث، الله يرحمه، الله يكرمه، الله يبعث في أحسن صوره، الله يرحمه، الله يكرمه، الله يبعث في أحسن صوره. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر، تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر، سلام هي حتى مطلع الفجر. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Ọlọ́run, ọba tó ní ìkẹ́, tó ní ìgẹ̀, Ọlọ́run mọ́ṣáà bá kẹ́. Ọlọ́run, gbogbo tó jẹ́ ẹ̀ṣẹ̀, Ọlọ́run ṣàforíjì ẹ̀. Ìyá àtọmọ, Ọlọ́run lọ́mọ tó máa gba wájú, àmọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò ṣe èrè tó dùn, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run, ó tún wá ọ̀rẹ́ ní iṣẹ́ Ó tún wá ọ̀rẹ́ ní kẹ́ Ọlọ́run mọ́ṣáà wọlé àbó ilé ẹ̀ṣẹ̀, Ọlọ́run mọ́ṣáà bá ṣàforíjì gbogbo àwọn nǹkan ìyá tó fi ilẹ̀, gbogbo àwọn nǹkan Ọlọ́run máa ṣe lábúrò.
Now you have And you have another son. Ẹ kó mọ́ báyìí. Àmín.
Lẹ́yìn ikú ẹ̀, Ọlọ́run máa darí ẹ̀. Lẹ́yìn ikú ẹ̀, Ọlọ́run máa fi aburú sí àwọn òbí ẹ̀. Gbogbo àwọn tó kù, Ọlọ́run kó lẹ̀ wọ́n mọ́ ọ lọ́wọ́. Ọlọ́run wọlé gbogbo àwọn tó dúró tì í, ẹlòmíì wáyé gbogbo àmọ́ bí kó sí ẹ̀ wà, àrókù ẹ̀ mọ́, yálàjà lọ bá kú ẹ̀ àti ẹ̀mọ́ tó wà wọ́n wẹ́lò ní láàrin ọdún 5, 6 sí wọn ò kúrú ẹ̀ mọ́. Láàrin ọdún 20 ọdún, àwọn ọ̀rẹ́ lèmí mọ́. Ọlọ́run tó wá ní àrísàárí ẹ̀, ọlọ́wọ́ kò sí nǹkan tá a fẹ́ máa ṣe fún tó ju àdúrà lọ. Ọlọ́run mọ́ṣà bá wa kẹ́, Ọlọ́run bá wa gẹ̀, Ọlọ́run bá wa kẹ́, Ọlọ́run bá wa gẹ̀. Bisimilahi kúlú Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kúlú Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kúlú Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Ọlọ́run wà tó wá ṣe ìfún, Ọlọ́run kẹ́mi àwà ní èkó màmá rẹ̀, Ọlọ́run bá rọ lójú, Ọlọ́run má da màmá ẹ̀ láàmú, má da àwọn àbúrò ẹ̀ láàmú, má dẹ̀gbọ́n ẹ̀ láàmú. Gbogbo àwọn tó wá dúró tó, Ọlọ́run má dà dúró tó náà. Kọ́lá màmá tó dàgbà tó lọ yìí, lẹ́yìn ikú màmá, Ọlọ́run má jẹ́ ara burú.
Àmín.
Gbogbo àwọn tó ṣẹ̀yìn dè wọ́n, Ọlọ́run, ìdààmú wa, Ọlọ́run má gbé fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tó dúró tó, Ọlọ́run má ṣàdúró tàwọn náà.
Àmín.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
Àmín.
Wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Ẹ ṣé gan, daddy. Ẹ̀yin gan, ẹ wá pẹ́ fún wa o. Ẹ sì máa pẹ́ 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 báyìí fún wa. Ẹ ṣé gan. Bínú.
Strength. Give me strength.
You have the strength already. You have the strength. She knows, she knows. Love you.